Kọ́re ọkọ́re yóò dọ̀ fún ọ. Ọmọdébìnrin, kí ló fẹ́?
Bàbá, ẹ káàsán. Ọ̀rẹ́ mi kan lójú ọ̀dọ́ yìí fún mi, ó lẹ́ gbóná gan, tó máa ń ṣe oògùn. So ṣé ibẹ̀ ṣe ń wo èmi, professional slay queen lèmi. So ó ní guy kan tó yẹ pé mo ẹ̀ṣẹ̀ ní. Ṣé àwọn ilé àwọn Ọ̀tọ́dọ́lá Dangote ló ń bá rìn, BTC ló ń ta. Mo fẹ́ jẹ́ kí bá mi lock ẹ̀ up, tó yẹ pé anything tí bá béèrè lọ́wọ́ ẹ̀ báyìí, ó máa fún mi. Tí bá ti báyìí kí fẹ́ mi kí ni kó máa wà lọ́pẹ́ anything. Kódà tí bá ní kó ra mọ́tò fún mi lé ní, ó máa sáré rà ní, kó má lówó lọ́wọ́ gan, ó máa wà. Ẹ jọ̀ọ́ bàbá, tí ẹ bá ṣe fún mi, inú mi máa dùn.
Ó tó ọ, kò séwu. Ibi tó sọ̀rọ̀ dé, ó ti yé mi. Iṣẹ́ òun ló kéré jù, ń sì ṣe fún ọ.
Inú mi máa dùn.
Àtíkè kan wà lọ́wọ́ mi ń fún ọ. Tó o bá ti kùn sójú lọ́gán, tó bá ti fojú kàn ọ́, lóyún fẹ́ rẹ.
Àbá yín dùpẹ́, ẹ ṣé.
Òun rèé.
Bàbá, ẹ ṣé gan ni.
Ká ń pè mí dúró kò bọ̀. Àlọ́ tó ti gbé débẹ̀ ni. Sọpọ́ríta tó dé náà ló dáa. Kó gbé sọ̀kalẹ̀. Kó sórí ayọ̀ sí i. Kó pèyìn. Kò gbúdọ̀ wẹ̀yìn o, ó léwu o.
Bàbá alálejò, bàbá, àlejò ń béèrè yín, bàbá. Bàbá, àlejò ń béèrè yín.
Ó pè padà, ó pè padà.
You dey smoke igbo.
Sórí àtíkè kéré. Ṣé mo ti ní òkun ni?
Bàbá yín náà lẹni kí n kùn.
Nǹkan dé, nǹkan dé. Tó bá dódò rẹ̀ ló tó kún.
Bàbá yìí mọ́, ṣé bóyá ní ikú ni? Ṣó má dì ní?
I love you.
Ṣé o sick? Bàbá, ṣé kìí ṣe pé ògùn yẹn tí mo bọ̀ ẹ̀ṣá?
Àti kí tó wá ni.
Bàbá, kò lè ṣiṣẹ́ fún náà. Ó ṣe máa.
Ṣèbọn ló kọ́kọ́ rí ọ.
Bàbá, ẹ bá mi wéwò sí i, ẹ bá mi wéwò. Ṣé mo máa fẹ́ ọmọ fáyín ni?
Kò sátúnṣe àfi kẹ́ ẹ fẹ́ra.
Kò sẹ́yìn tí lè bá mi ṣe sí bàbá. Bàbá, mo lè fún màá wọ́n yín lẹ̀dẹ̀ bá mi wà pẹ̀lú bàbá.
Àfi kẹ́ ẹ fẹ́ra. Tó o bá ti lè fẹ́, tí ó ta kúrò. Awo, o sì bá ń like rẹ̀, kó comment, kó share rẹ̀, kó sì follow mi, yóò dáa fún ọ. Ó káre, ó káre, ọmọ rẹ bí yẹn, yóò dáa tí ò ní ta.